Bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá Hájì wa Tọ́lá, Ọlọ́run àlékún ní máa ṣe, àlékún kan ní máa ṣe fún wọn, Ọlọ́run náà lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́mi tí wọn náà gùn ọ́, wọ́n wá fún ọlọ́kàn balẹ̀. Allah Muhammad Allahumma Allah Allah la ilaha illallah Allah.
Allah.
Ibi tá ń kálẹ̀ ilẹ̀ lómi tí dọ̀tọ̀ Ọlọ́run o, ilẹ̀ lómi tí dọ̀rẹ́ Ọlọ́run o. Ọsàfẹ́ jẹ, ọfẹ́ lásọ, ọfẹ́ wọṣọ, ọfẹ́ nìkan ní ọba dọ̀tọ̀ Ọlọ́run. Kọ́dà gbogbo tó ké ní kéwà àti tọ́ka níwèé ọkàn jù ẹgbẹ́ kan ní kéwù kíni àníkárí jẹ almarhalatu alkasbiya.
Almarhalatu al-mansibiyya.
Ọwá ti lówó tán láyà ó bímọ, ọwá fẹ́ dùkù. Bí ẹlòmíì ti ń dùkù ọbẹ̀ lọ́tọ́ sí. Bí ẹlòmíì ti ń dùkù lódì kèfèrí. Wọn ní àfikọ́ wá sáwó, àfikọ́ wá ṣẹbọ, àfikọ́ wá ti gbọ́ ò lè rí ṣe. Òun náà wàá pa ogun ẹ̀tíṣẹ́gbẹ́ kan pé tọ́ ẹ̀já lọ bí wọ́n ní á lọ.
Almarhalatu difa'iyya.
Ọwọ́ akùn tó yẹn ó fi dáàbò bo rẹ̀. Èyí tí Amẹ́ríkà ní tí fi ń dáàbò bo rẹ̀, gbogbo ayé fi ń bẹ̀rù ẹ̀. Òun náà ni ọ̀fẹ́ kí Ìránù ó ní. Ní ọ̀fẹ́ kí ẹlòmí gbogbo ilẹ̀ Lárúbáwó ní kó lè máa rí wọn yàn jẹ. Èyí sì gbọ́dọ̀ ní èyí tí ò fi dáàbò bo ara rẹ̀. Olúwa náà ní ẹ palẹ̀mọ́ fẹ́. Wa'iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayl.
ترهبون به عدو الله وعدوكم.
Ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́ àwọn ọ̀tá ayé àtọ̀tọ̀ Ọlọ́run. Èèyàn máa sọ̀tá èèyàn nítorí pé ń bínú rẹ̀. Mùsùlùmí kan náà ni, kí ni mùsùlùmí tó ń bínú mùsùlùmí sí ìbá kọ̀fẹ́ ọ̀dà fún? Wọ́n wá máa sọ̀tá rẹ̀ torí Ọlọ́run, àwọn kèfèrí nù, àwọn ẹlẹ́bọ nù. Tó tó bá ti fẹ́ nu kọ̀rọ̀ inú wọn ní dùn. Ọlọ́run wá ní àìdù lahum, ẹ palẹ̀mọ́ o, al-marhalatu ad-difa'iyya. Àmọ́ bàbá palẹ̀mọ́ owó, tá palẹ̀mọ́ ẹ̀kọ́, tá palẹ̀mọ́ àlàáfíà, tá palẹ̀mọ́ ọkọ àtaya, tá palẹ̀mọ́ mímọ̀, ká gbé gbọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run ní o. Ẹ̀wò bí táwọn àfáà sì gbé tiẹ̀ gbà sí. Ẹlẹ́keje.
Almarhalatu diniya.
Ẹ̀hẹ́n, dìníyà, káwá fi gbogbo ẹ̀sìn tọ́lọ́run, ibẹ̀ náà ni àhàyàtò ọ̀dá àtijọ́ yìí tó jọpọ̀ mọ́ra wọn. Àti ká kéwú nílé ayé o, ṣe bọ́ra àyà ni. Ká sì máa kí ewu ọ̀hún o. Ṣùgbọ́n ká wà ní pẹ̀lẹ́.
Ó lè dára fún wa.
Ká láya ní ilé ayé o.
Ṣe bọ́ra àyà ni.
Ká lọ́kọ nílé ayé o.
Ṣe bọ́ra àyà ni.
Ká sì sọ ìgbéyàwó o.
Ó lè tọ́ fún wa.
Ṣùgbọ́n ká wà lọ́nà ẹ̀tọ́.
Ó lè dára fún wa.
Ká lówó.
Ilé ayé ṣe bọ́ra àyà ni.
Ká ṣiṣẹ́.
Ilé ayé ṣe bọ́ra àyà ni.
Ká nípò.
Ilé ayé ṣe bọ́ra àyà ni.
Ká kọ́lé.
Ilé ayé ṣe bọ́ra àyà ni.
Ká lọ sọ.
Ilé ayé ṣe bọ́ra àyà ni.
Ká sì gbé ilé àwọn o.
Ó lè tọ́ fún wa.
Ṣùgbọ́n ká wà ní pẹ̀lẹ́.
Ó lè dára fún wa.
Ṣùgbọ́n ká wà lọ́nà ẹ̀tọ́ o.
Ó lè dára fún wa.
Ṣùgbọ́n ká wà ní pẹ̀lẹ́.
Ó lè dára fún wa.
Abọ́bà àdọ̀tọ̀ Ọlọ́run ni. Olúwa ní kíra lọ kéwú, kíra lọ kàwé.
باسم ربك.
Wọ́n fọlọ́ tẹ́lẹ̀.
باسم ربك.
Alladhi khalaqa tó dá ọ. Khalaqal insana min 'alaq, ọ̀sán mọ́gbà tó dá ọ.
اقرأ وربك
O sì jó nǹkan gbà náà, òfin nǹkan gbà náà, ó máa mà lọ́dọ̀ ọlọ́kùnrin, lọ́dọ̀ olóbìnrin, ló fi rẹwà, ló sì gbá bàbá rẹ̀ àti ìyá rẹ̀, wọn ò mọ̀ ń pa bó ṣe dá ọ.
الذي علم بالقلم.
Òun ló ní kí gègé ọmọ ọkọ, ó sì fi ìmọ̀ mọ gègé ní tá a bá fẹ́ fi kọ́kọ́ mọ kọ̀ọ̀kan náà.
علم الإنسان ما لم يعلم.
Alqalam, bóyá gègé táwọn yìí tá ń lò ní àbí gègé àkọ́kọ́ tó ikọ̀ kádàrá. Ṣàgbọ́lọ́wọ̀n nígbà kálámù mú. Allama bil qalam, kádàrá bóyá máa kọ́. Àtiwé tó ní ọmọ kọ́ sí láwọ̀ mahfuz, kìí ṣe gègé ti sìn. Gègé tọ̀hún náà lọ́wọ́ ran bí ìmọ̀ nẹ́bí Ádámà tọ̀hún ti ran Ádámà tiwa tí a kìíní àtiwọ́ náà.
كلا إن
Kàlá, ẹ wá gbọ́ o, ó wà máa kéwú tán. Kàlá tó lálàáfíà tán. Kàlá tó kàwé tán.
كلا.
Tó lọ́kọ tán.
كلا.
Tó láya tán.
كلا.
Tó wá rówó tán.
كلا.
Tó wá nípò tó nínú ìjọba, tó di mínísítà, tó di gọ́fúnà, tó di pírẹ́sidẹ́ǹtì.
إن الإنسان ليطغى.
Tó di ìmáàmù, tó di láti tó di oníwàásí. Tó wá mọ̀ pé ní àbá rẹ lọ.
Tó ọmọ kí ojú séwù rẹ lọ, tó wá níjọjú séwù rẹ, innal insana layatgha.
أن رآه استغنى.
Ẹni tó mọ kí ó mọ ọmọ kí ó tó tí ọ̀rá àfáà rẹ̀ fínísì mélòó ni. Àrífín yìí pọ̀. Adéṣẹ́gun yìí ò ṣe bẹ́ẹ̀ ní gbogbo wa fi pé báyìí. Kálukú wa bọ́ sórí mídíà, eré àfáà rẹ̀ ní ti kọ́kọ́ gbé. Eré ọ̀gá rẹ̀ ní ti kọ́kọ́ gbé. Eré bàbá rẹ̀ àti kíní bàbá kíní dáwà làwọn ń ṣe, àwọn ń ṣe dáwà, dáwà wo lọ́sọ̀ tó ti dà á wí. Tọ́wọ́ tako dáwà tọ́lọ́wà àti tàbí Muhammad. Abẹ́rẹ́ bí eré mídíà ti rí ọ̀rọ̀ àwọn àfáà ni. Àfáà Adéṣẹ́gun yìí bú yẹ o. Ẹ dákun ẹ̀yà àfáà mi tí wọ́n fẹ́ mú tẹ̀bà tìǹú. Ẹ jẹ́ àkíyèsí o. Abalẹ̀ àfáà wa jẹ́. À ń balẹ̀, à ń ba àwùjọ àwọn àfáà jẹ́. À ń ba àwùjọ àwọn òjíṣẹ́ Ọlọ́run tàná jẹ́. Gbogbo bí kíbi láti ń wí o. Mo ti kọ fún gbogbo àwọn ọmọ mi àtọmọ kéwù gẹ́ni kéwì tó bá kú yẹ kò ní ṣe àlùbáríkà o. Torí mi ò bá èmi ò lò. Bàbá sí Ádámọ̀ ọ̀dẹ̀ ṣe é. Láti bọ́ tó wọ́n fi dá lẹ́yìn wọ́n fi dá o. Ẹ lọ gbogbo màtútọ́ tí wọn àti màtúbá tí wọn àti màlàfá tí wọn. Wọ́n yin gbogbo àkọ́dà àfáà tí ń bá wọn jà wọ́n sì yìn wọ́n sì palẹ̀. Mo lápá àti rí tí gbogbo wa dàrú báyìí. Àfẹ́ràn Markaz, àfẹ́ràn Mudir. Pẹ̀lú bá ti ṣe àárín wa pẹ̀lú Ọlọ́run ọkàn rẹ sọ́lọ́run Ọlọ́run mọ́ Ọlọ́run lèmi náà. Rabbukum a'lam bima fi nufusikum.
إن تكونوا
Takunu salihin tó yẹ pé ẹjẹ́ ajé àfa kọ́tọ̀ lọ wí. Ẹ̀yin tí wí wí kí wá
ربكم أعلم بما في نفوسكم.
Ọmọ àfa wa sí Ibrahim. Àwọn èrè tó lẹ́sẹ̀ kọ́tọ̀rù lọ́wọ́. Ọ̀kan tó wà ní Kuwait.
Kuwait.
Ẹ̀wọ̀n àfa olókọ̀ rẹ̀ Daoud. Tí kì í gbé o, àfa àmọ́ tàbí máa gbé ni. Ó ní gbé àfa yìí ni, ó ní lọ́gbọ̀n ọdún tó ti dé gbẹ̀dẹ̀ àtàfà Ismaila. Gbogbo ọmọ ọlọ́wọ́n tọ́ wọn jáde. Àwọn tiẹ̀ náà wá yanjú. Ẹjọ́ wọn wí wọn.
ربكم أعلم بما في نفوسكم.
Ọlọ́run ọ̀tọ̀ ọgbọ́n sórí mídíà tó ń pé ìbíjà Mùdírù, ìbíjà kíní, ìbíjà Mẹ́kà, ìbíjà Ṣéhù Kamal, ìbíjà gbá, ìbíjà ẹ̀ èmi ni ẹ̀ Súfí, ẹ̀ ń bú Súfí, èmi lálù súnà náà ni ẹ̀ Rabbukum a'lamu
أعلم بما في نفوسكم.
Ṣé bọ́ fẹ́ gbà yìí ni? Ṣé bọ́ fẹ́ yọ ni? Ọ̀fẹ́ wọn mọ̀ ọ́ ni, Olólùwà ni mo ti mọ̀ ọ́, mo sì mọ̀ ti ń bẹ lọ́kàn rẹ̀.
إن تكونوا صالحين.
Lábẹ́ lóòótọ́ lóòótọ́ lọ bá jẹ́ ní ire tí ń ṣe rere tó sì fẹ́ ọ́ dáa, tó fẹ́ kí Ìsìlámù bàjẹ́, tó fẹ́ súnà nábì ó bàjẹ́, tó fẹ́ tọ́ríkà àwọn ẹni Ọlọ́run ó bàjẹ́.
فإنه كان للأوابين غفورا.
Ọlọ́run ní gbogbo ìta bá ṣe tó bá jẹ́ mi sí ìgboro wọn foríjì wá, ẹ jẹ́ àtàjì o. Innal insana layatgha la bá débẹ̀ o. Bí yẹn bá níjọ tán kì í rántí mọ́ o. Bí yẹn bá lówó tán kì í rántí mọ́, tó bá lóògùn tí jẹ́ kò ní rántí mọ́ o. Àwa apá fẹ́ ṣe tọ́lọ́run, àwa ń da àwùjọ ẹ̀sìn Ọlọ́run rú. Àwa gbádùn ara wa mọ́. Àwa ń yẹ̀yẹ́ àwọn tàná nítorí káwa lè gba yìí. Nísìnyí tí kálukú wá pariwo nísìnyí pé àwa òṣìṣẹ́ àní kíníkan ní kankan. Àwa tá a bá ti takò àwọn nǹkan lánàá, wọ́n ń bọ̀ wá takò wá náà ló là. Automatically ni ó ti di tọ̀bí nature ni. Tọ́ba àpò ọ̀fẹ́ wọn takò ọlọ́lá mọ́tò àkà wọn tàná fún àwọn ilé yẹ wọn sí. Àbá Adéṣe wọn Abdulaziz ọ̀dọ́ rẹ o. Táà fi ń wá ìbẹ́ òtí ṣe náà ni wọ́n máa ṣe o. Mọ́ yí padà, àwọn ọmọ kéwú sí, ẹ lówó sí, ẹ lọ́lá sí. Bí ẹ bá gọ̀, kò pé kọ́ mọ̀rí ṣe o. Bí ẹ bá sì gbẹ́ púpọ̀, kò pé ó rí ṣe o. Kò pé ó rí ṣe kádàrá ni. Àtàràbà eléyìí la fi ta gbogbo àwa ẹjọ̀kó, la fi ta gbogbo àfáàjì àníjókòó tó àtòkùn tẹ̀fẹ́ fún ni. Àtẹ̀yẹ àtẹ̀mí náà orí ìdánwò la wà, orí àdánwò la wà, orí àmì wò la wà ó. Bọ́ọ̀lù àwọn náà ṣe sí aláfíà, kí là ń búra wa sí, kí là ń jà sí? Tó sì jẹ́ pé àwa náà rí tí ń ṣẹlẹ̀ lágbàáyé ilẹ̀ Lárúbáwá káàkiri, ibi tẹ́tẹ́ ń búra wọn yẹ̀yẹ́ ara ọ̀tá wọlé síbẹ̀ ni wọ́n gbádùn mọ́ Sùdánù yìí. Nínú bí ọdún méje mẹ́jọ ní ti ń jà. Àwọn kan ló sì dà wọ́n rú. Ńgbà táwọn náà, ńgbà kan ń bẹ tá a bá jòkó báyìí táwọn wo Facebook ní ọ̀díyẹ jòkó báyìí àti Tìjàníyà, àwọn alùsùn náà wà jòkó wa ní Sudan, wọ́n wà bẹ̀ sí fa látàárọ̀. Kọ́dà kọ́dà tọ̀ríkàdà lálù ní kíní ọ̀dà ń bọ̀yá ogun dé àti Kọ̀dìríyà àti Tìjàníyà àlùkò gbogbo alẹ́ lómi ìjẹ́ ti dárìkì àmọ̀ nù. À ń fa àmàrà wa lọ́wọ́ yóò nínà tí ìjà tí ò ní dùn mọ́ wa o. Ẹ jẹ́ á ṣàánú àwọn tó ṣiṣẹ́ lórí wa o. Ẹ jẹ́ á ṣàánú àwọn ara wa náà láì ta wà yí ká lè súnmọ́ra wa o.
Àríra wa súnmọ́mọ́ o, ẹ wá já ṣàánú àwọn tí ń bọ̀ lẹ́yìn.
إن إلى ربك الرجعى.
A mọ̀mọ́ padà lọ́dọ̀ Ọlọ́run níjọ́ kan, àgbà ó dé níjọ́ kan táà ní lè ṣàgbájá mọ́ o.
أرأيت الذي ينهى عبدا إذا صلى.
Àwọn tó ń kọ̀ndẹ́mù wo nǹkan yìí ni wọ́n pè é náà lálùjẹ́ ń pè é mú ìjẹ́ ń pè é ṣe sùúrù.
أرأيت إن كان على الهدى.
Ọba wa jẹ́ pẹ́ni tẹ́ ń pè ọ̀daràn lọ́wọ́ á dá lọ́dọ̀ Ọlọ́run kọ́.
أو أمر بالتقوى.
Táwọn èèyàn ń gbọ́ tiẹ̀, ẹ wòye wàhálà táwọn bàbá wa ṣe tí wọ́n fi kó Ìsìláàmù délẹ̀ yìí. Káwá dé lónìí ká pé wọn ò dáa mọ́. Bó làwọn ní ó sì wá dáa lọ́la, òun ní ìṣẹ̀lẹ̀ yìí o. Àwọn pé àwọn sí ọ̀dà, àwọn sí ọ̀dà, sáwà lùsùnà sáà dáa. Sáwà tá à ń ṣe súfì sáà dáa. Ẹ mẹ́jà kọ̀ǹdé ẹ̀ mọ́ ẹja fara wa mọ́ra kájọ ṣètò ká pàdé pọ̀.
أرأيت إن كذب وتولى.
Tábà wá sọ fún tí ọgbà tó kẹ́rù tó gbẹ́rù gbẹ́rí ẹjá máa wòran kò nídìí. Ìṣó.
ألم يعلم بأن الله يرى.
Àfáàtọ̀ rẹ̀ bá tẹ ògùn, àfáàtọ̀ rẹ̀ tẹ owó, àfáàtọ̀ rẹ̀ tẹ ìjọ tó wá gbóǹdò pé gbogbo ẹ̀yọ́kù ọ̀dà mọ́. Ọlọ́run ní ẹ máa wò ó. Ṣé kò mọ̀ wípé Ọlọ́run rí òun ni? Ṣé kò mọ̀ pé Ọlọ́run mọ̀ òun ni?
كلا.
Ọlọ́run ní kò rí ọ o.
لئن لم ينته لنسفعا بالناصية.
Tó o bá lọ jáwọ́ mi tó ń ṣe ènì. Ọlọ́run láfokùn fa imú rẹ̀ á fi gbolẹ̀ o kó tó kú.
ناصية كاذبة خاطئة.
Ìgbámú ẹni tí ń purọ́ tí ń parọ́ máwọn èèyàn tí ń purọ́ tí ń ṣe kárí mi láàfin bá wíwà fà mọ̀kádàmù ṣéwù ìmáàmù gbogbo kówó lè jẹ́ lọ́nà dáwà yìí dáwà làfà yìí sí. Níjọ́ tí ń ṣe níṣẹ́ nìkan ọmọ kọ́ ọmọ kí èrè kínkín ní pé mo dùn ọ́nú náà ní gbogbo ẹ̀yọ́ wá dá lóhùn lónìí. Ó tún kù lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run tún ṣe bẹ́ẹ̀ náà ní tí ń saburú gọ́mọ̀ pọ́lọ́run ń bọ̀ ayọ̀ sí wọn o.
فليدع ناديه.
Àwọn ọjọ́ tó lọ bá yọ sí á nìkan lọ pé àwọn alágbára rẹ̀ wá.
سندع الزبانية.
Ọlọ́run lá dẹ àwọn wàhálà sí láyé, á dàjẹ́ sí, á dòṣó sí, á dèmèrè sí, á dà àwọn afẹ́, á dẹ àwọn ọmọ kẹ́ńsọ̀ náà.
كلا لا تطعه واسجد واقترب.
Ẹ̀mẹ́ta ni kàlá wà mẹ́ o, kàlá níbẹ̀rẹ̀, kàlá láàrin, kàlá ní ẹ̀parí. Àmọ́ tó o bá fẹ́ kọ́ lọ rí bẹ́ẹ̀, fẹ́ bọ́ọ̀lẹ̀, ẹ fi rọ́ọ̀lẹ̀, ẹ fi jẹ̀gbọ́nlẹ̀, wọ́n sùn, ẹ máa ṣe náfìlà fọlọ́. Wákàtàrí, ẹ máa ṣe tọ́, ẹ máa ṣe kúrúbà. Àfáàdé ṣeun, jẹ́ kí sùjádà rẹ̀ ó pọ̀ sí. Lórí bọ́lọ̀ ti dán lóhùn báyìí, àwọn náà bọ́ dúpẹ́ o.